Mix.
Ọjọ́ tọmọ kẹwàá tán kí màmá rẹ̀ kú ewu. Òun mà lọ́jọ́ ńlá tán pé lọ́jọ́ ìbí ẹni. Bó bá ní láyé ká dúpẹ́ fòbí àti ìṣẹ̀dá ẹni. Ọlọ́jọ́ ìbí Alájí Pasuma dúpẹ́. Kò sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀ ó ṣọ̀pọ̀ ọdún láyé.
Ọjọ́ tọmọ kẹwàá tán kí màmá ẹ̀ kú ewu. Òun mà lọ́jọ́ ńlá tán pé lọ́jọ́ ìbí ẹni.
Ọjọ́ ńlá ni ó
wà. Bí àti ṣẹ̀dá ẹni.
Mo dúpẹ́, dúpẹ́, dúpẹ́ o.
Alájí Pasuma dúpẹ́.
Pasuma dúpẹ́ o.
Ṣàmì ẹ̀mí ẹ̀ yóò ṣọ̀pọ̀ ọdún láyé.
Ambassador ó tún yá, ambassador Mọ̀ríyá o, ambassador gbéra kìkì Mọ̀ríyá bọ̀ àdúkẹ́. Àwa máa lọ́jọ́gbọ́n, olórin àtòjíṣẹ́ tààrọ́ níṣẹ́. Ìmísí Ọlọ́run lórí wa, kì í ṣàgbélẹ̀ rántí wa. Ọlọ́run ló ń darí àwọn wa, ìfẹ́nú kọ́ lọ́rọ̀ tiwa. Ìmọ̀ràn tí ọjọ́ ní ọ̀gá ńlá mi ló jẹ́. Ọjọ́ tẹ múra tiwa sáyé ọjọ́ nira màmá wa. Àjàdíjà ò lè sọ lọ́jọ́ yẹn báyé bọ̀rùn lọ́wà. Ẹ gbìyànjú ẹ gidi yẹn sí làwọn olùgbẹ̀bí ń ké. Ẹ gbìyànjú ẹ gidi yẹn sí làwọn olùgbẹ̀bí ń wí. Bí ìyá tó ṣe gbí pẹ̀lú nira lágbọ́tọ̀ mọ́ kéwáyé. Ayé kí jòjò ló kókú wa bọ̀ láti ọ̀run wá sáyé. Wọ́n gbọ́jà jíjà ẹ bá rí kàṣẹ ògbọ́n bí kan rárá. Ọjọ́ tàbí ní ṣe pàtàkì fòbí àtọ̀ ọmọ tó bí. Ìrántí ọjọ́ láéláé tí ò ṣe gbàgbé rárá. Màmá wa jíjà ẹ máa dúpẹ́ pẹ́ gan ní òní láyé. Àlàbí Pasuma kẹ máa dúpẹ́ pẹ́ gan ní òní láyé. Kẹ̀sì tún máa ṣàmì ẹ̀mí yìí yóò ṣọ̀pọ̀ ọdún láyé.
Ọjọ́ tọmọ kẹwàá tán kí màmá ẹ̀ kú ewu.
Màmá ẹ̀ kú ewu.
Òun mà lọ́jọ́ ńlá tán pé lọ́jọ́ ìbí ẹni. Tó bá ní láyé ká dúpẹ́ fóbí àti ìṣẹ̀dá ẹni. Ọlọ́jọ́ ìbí Alájí Pasuma o.
Pasuma dúpẹ́
Sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀ yóò ṣọ̀pọ̀ ọdún láyé.
Alájà mi rù káàbọ̀ ẹ̀kú ilé ẹ̀yìn ara. Àtúndé lónìí tọgbọ́n tòye tó ń fojoojúmọ́ lékún. Àròyé lásán níṣẹ́ bàkà igbe kíkè níṣẹ́ yẹ. Orin kíkọ ọ̀rọ̀ ìjìnlẹ̀ láyé tí mo tà mú níṣẹ́. Ọpọlọ òsùn ẹ̀mí òsùn la fi ra kọ̀ tún mú wa. Ẹ̀dá tí yóò lọ́jọ́ ìbí lẹ́ni tí wọn ò bí sáyé. Wọn bí sáyé kò lọ́jọ́ ìbí ṣólè lọ́jọ́ ìkúṣà. Lápèjúwe Ọlọ́run mi tẹ́nìkan ò bí rárá. Lọ́lọ́run yóò ṣe máa bẹ lọ tí ò ní kú rárá. Àwọn tó bí tán sì padà lẹ́sẹ̀kẹsẹ̀ tán dáyé. Wọ́n lọ́jọ́ ìbí pẹ̀lú àkọọ́lẹ̀ tọ́lọ́run kò mọ́rú wọn. Ẹni wà láàyè wà láàyè tọ́jọ́ ìbí bá láyé. Tó bá ní rònú láròjinlẹ̀ ó yẹ kó mọ̀ pẹ̀lú. 50 ọdún ló ń ṣe Paso. 50 ọdún ló ń ṣe Alábí Pasuma dúpẹ́. Kó dẹ̀ tún máa ṣàmì ẹ̀mí yẹn á ṣe púpọ̀ dún láyé.
Ọjọ́ tọmọ kẹwàá tán kí màmá ẹ̀ kú ewu. Òun mà lọ́jọ́ ńlá tán pé lọ́jọ́ ìbí ẹni. Tó bá ní láyé ká dúpẹ́ fóbí àti ìṣẹ̀dá ẹni. Ọlọ́jọ́ ìbí Alájí
Ọ̀gá Pasuma mi àṣẹ iṣẹ́ mi
tún máa ṣàmì ẹ̀mí ẹ̀ yóò ṣọ̀pọ̀ ọdún láyé.
Alájẹ́rú kàyà òye fẹsọ̀ gàwá. Ara ń fún mi, àmì ara sì ń sọ mí. Pátẹ́kùn ẹni ó fẹ́ yàtọ̀ sí gbogbo ọjọ́ láyé. Girigiri lọ́tún lọ́sì kò fàyè sí kú fọ́fọ́. Inú ayé dùn lónìí ó yàtọ̀, mo wá béèrè kí ló dé. Kí ni sábàbí irú èyí ayé fèsì wípé 50 ọdún ọjọ́ ìbí Pasuma ló dé. Mo wá ní tó bá rí bẹ́ẹ̀ ká kọ́wọ́ débẹ̀ ká kí wọ́n. Ká ṣàdúrà fọlọ́jọ́ ìbí kò ṣọ̀pọ̀ ọdún ńlá.
Ọjọ́ tọmọ kẹwàá tán kí màmá ẹ̀ kú ewu. Òun mà lọ́jọ́ ńlá tán pé lọ́jọ́ ìbí ẹni. Bó bá ní láyé ká
Ká máa dúpẹ́ ló sọ, mo bá yín dúpẹ́.
Ọlọ́jọ́ ìbí Alájí Ẹ̀mí ayọ̀
Tùràrí ó lè sàlùkábàrù kàlùmọ̀háyánà. Àwọn lè sàlùkábàrù kàlìyàní dàlgàdọ̀bí. Mi ò tá mojú bá èmi àdébẹ̀ dandan. Ọ̀rọ̀ tí mo sọ gẹ́lẹ́ tí mo gbọ́ pé Pasuma ṣayẹyẹ. 50 ọdún lédè rúpẹ́ èyí màmá tó lọ́pẹ́ o. 50 ọdún lédè rúpẹ́ èyí màmá tó lọ́pẹ́. Ẹ̀mí ẹ tó ṣe 50 a ṣe 60 láyé. A ṣe 70 ṣe 80 ṣọgọ́rùn-ún ọdún láyé. Bó tilẹ̀ wù kó pẹ́ láyé ojú ẹ ò ní rí bí. Gbogbo ìgbà ló máa lékún nínú rẹ̀ ṣámi.
Ọjọ́ tọmọ kẹwàá ẹgbẹ́ kí màmá ẹ̀ kú ewu.
Wọ́n kí màmá lè kú ewu Lámọ̀kẹ́ Adé Music.
Òun máa lọ́jọ́ ńlá tó pé lọ́jọ́ ìbí ẹ̀. Mo bá ní ayé ká dúpẹ́ fún bí a ti ṣẹ̀dá ẹni.
Ibà wá sí máa dúpẹ́ o.
Ọlọ́jọ́ ìbí Aláàjì Pasuma dúpẹ́.
Happy birthday to you, Alábí Adé.
Ó sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀yọ́ sọ́pọ̀ ọdún ayẹyẹ.
Iṣẹ́ tá fi rán gúnugún ẹyẹ àṣà ò lè jẹ o. Èyí tá fi rán yàkàlà igúnnugún ò lè jẹ. Ìran ikú lónìí kò jẹ́ bọ́ òkú làkàlà ń jẹ. Àgbékalẹ̀ mi sọ̀rọ̀ mi mi súra Àmọ̀kẹ́. Àgbékalẹ̀ mi sọ̀rọ̀ mi mi súra Àmọ̀kẹ́ o. Àyè kan sára kódà yàtọ̀ nínú lórí gédéǹgbé. Ẹja tún jíṣẹ́ orin rán wọn délé ọlọ́jọ́ ìbí wa. Alámọ̀kẹ́ ajá mi súra kábọ̀ nírè yọkó kárí. 50 ọdún ọjọ́ ìbí wa láì kó kéré o. 50 ọdún ọjọ́ ìbí wà láì wà sákọ́. Ọmọ tí ìyá ẹ kú lọ́jọ́ ìbí rẹ̀ ní ìtàn ni ó dà. Tó bá rántí ọjọ́ ìbí yẹ á sì máa bánú jẹ́. Ọlọ́run ò jẹ́ kí tiẹ̀ orí bẹ́ẹ̀ alálàbí yóò tọpẹ́. Wọ́n sì tún mọ́ sẹ́mi ẹ̀mí aṣọ́pọ̀ ọdún láyé.
Ọjọ́ tọmọ kẹwàá ẹgbẹ́ kí màmá ẹ̀ kú ewu.
Wéwu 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 lọ́jọ́ bí ẹni
Òun máa lọ́jọ́ ńlá tó pé lọ́jọ́ ìbí ẹni. Mo bá ní láyé ká dúpẹ́ fún bí a ti ṣẹ̀dá ẹni.
ṣẹ̀dẹ̀
Ọlọ́jọ́ ìbí Aláàjì Pasuma dúpẹ́. Ó sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀yọ́ sọ́pọ̀ ọdún ayẹyẹ.
Àjùbọ́lá ò ẹ̀kú oríire. Bílẹ̀ bá dé kàbó níre yọ kádébẹ̀ tọrọ rẹ̀. Sàrújọ́ bílẹ̀ bá dé kàbó níre yọ kádébẹ̀ tọrọ rẹ̀. Ànábì ní sọ́lílẹ̀ àìrí ìdàlà àìrí. Ayé oore tí ẹ̀rí yẹn láti béèrè oore. Ọmọ Kàdíjà ń ṣọjọ́ ìbí ọjọ́ ire ló jẹ́. Àjíbọ́lá ọmọ Kàdíjà ń ṣọjọ́ ìbí ọjọ́ ire ló jẹ́. Bàbá Rọ̀kí bá kó pẹ́ láyé onífẹ́ ìṣòpin oore. Mo ti bá ẹyọ mo bẹ́ẹ̀ dúpẹ́ kémi náà gbọ̀tún oore. Kémi náà má fẹ́ ìṣòpin kájíjọ pẹ́ láyé. Aláhùnmá mi Ọlọ́run fàṣẹ sí i.
Ọjọ́ tọmọ kẹwàá ẹgbẹ́ kí màmá ẹ̀ kú ewu.
Ọjọ́ tó mọ̀ kí wáyé
Òun máa lọ́jọ́ ńlá tó pé lọ́jọ́ ìbí ẹni. Mo bá ní láyé ká dúpẹ́ fún bí a ti ṣẹ̀dá ẹni.
lọ́jọ́ ìbí àti ṣẹ̀dá ẹni o.
Ọlọ́jọ́ ìbí Aláàjì Pasuma dúpẹ́. Ó sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀yọ́ sọ́pọ̀ ọdún ayẹyẹ.
Àjíbọ́lá bá dúpẹ́ o, congratulations. Àjọkẹ́ sí ń gá wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan bẹ̀rẹ̀ kó sì tó di ní ńlá o.
Ọdún láyé ó máa fẹ́ ìṣòpin oore. Ẹ̀mí rẹ̀ tó ń ṣe 50 aṣọ kan ọdún láyé.
Ọjọ́ tọmọ kẹwàá ẹgbẹ́ kí màmá ẹ̀ kú ewu. Òun máa lọ́jọ́ ńlá tó pé lọ́jọ́ ìbí ẹni. Bó bá ní ayé ká dúpẹ́ fún bí a ti ṣẹ̀dá ẹni. Ọlọ́jọ́ ìbí Aláàjì Pasuma dúpẹ́. Kò sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀ yóò ṣọ̀pọ̀ ọdún ayé.
Àìsí níbẹ̀ tí ẹ rí ẹ̀ láì bá wọn dá sí i. Èmi láti fakọ márùndín ní aláwùlẹ̀ tí kù. Ṣébi yọ̀rùn kí wọ́n ń rò abájọ́rò ló ń kú. Wọ́n tẹ̀lé yín débẹ̀ dandan nílé Àlàbí Jíbọ́lá. Tó ṣayẹyẹ 50 ọjọ́ ìbí láyé. Bàbá màmá wa kú búra ya ayọ̀ oore ńlá. Ìpọ́jọ́ ẹni bá wọn láyé oṣooṣù ẹ̀mí wọn. Ọ̀pọ̀ ló ń rọbí lọ́jọ́ kúnlẹ̀ tọ́lọ́hùn sí mú lọ. Níbòmíràn lọ́jọ́ kúnlẹ̀ tọmọ tìyá ló kù. Ká dúpẹ́ fọlọ́hún lókè tí ó ní tiwa orí bẹ́ẹ̀. Ìbá wa sí lọ́yà máa dúpẹ́ fọlọ́hún mi kó gbọ́. Ọ̀pọ̀ ní rántí ọjọ́ bí èṣọjọ́ yìí torí rí.
Ọjọ́ tọmọ kẹwàá ẹgbẹ́ kí màmá Òun máa lọ́jọ́ ńlá tó pé lọ́jọ́ ìbí Bó bá ní láyé ká dúpẹ́ fún bí a ti Ọlọ́jọ́ ìbí Aláàjì Pasuma dúpẹ́.
Tán kí màmá ẹ̀ kú ewu. Ọjọ́ ìbí ẹni. Òbí àti ṣẹ̀dá ẹni. Máa dúpẹ́
Ó sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀ yóò ṣọ̀pọ̀ ọdún ayé.
Àkọ́kọ́ ọpẹ́ fàlàwò àrọ̀bá tó ṣẹ̀dá wa. Ó dá wa kò fi wá sílẹ̀, ó sì ń bẹ pẹ̀lú wa. Ọmọ alága láǹgà tún ti dé ẹ̀yìn èèyàn wa. Tẹ́fẹ́ kọ́gbọ́n ẹgbáradì ẹ̀tún gègé yín mú. Ẹsẹ̀ ojú ìwé yín ní iṣẹ́ bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Jíjó má pọ̀jù lẹ́sọ̀lẹ́sọ̀ torí wá sí lórí wa. Ẹni tó dẹ̀ tí ronú jinlẹ̀ ló sì lè rọgbọ́kọ́. Ó ti ṣe ń dùn yìí tó sì ń dá o létí ara yìí o. Kó má kàn má kó má gbòdì létí ara yìí. Kó má tán lórí má tán níkun kó sì má tán láhán. Káráyé má sọ pé ó ti tán ó ní ìwà ṣótán. Lọ́lẹ́lẹ́dà màmá mi ẹ bá mi sọ mí ná. Àyájọ́jọ́ tọ́lọ́run pàṣẹ ò fáwọn màláíkà. Ìpè ẹ̀pẹ̀rú tí mo dá wá olóhùn ta òbí. Ayé ló ṣe tán tó ń lọ, kí ló fẹ́ lọ ṣe níbẹ̀? A ní mo fẹ́ lọ ṣe ìjọsìn fọlọ́run mi láyé. Ọlọ́run á ní ẹ̀bùn mi fún kójọ́sìn níbí náà. Inú ìyá láti bómi àlùwàlà fọmọ. Omi àlùwàlà tọ́mọ bá ṣe tó bá sàn tó jáde. Lójú ara ìyá ọmọ náà ń pè ló dámírà. Ọmọ sì ká máa lọ́dọ̀ lọ́hùn yóò sì gbé kábàrà. Ó kú díẹ̀ kó forí kan lọ, wọn ò sì ti wá sáyé. Nílọ́ba yá fọ́mọ Ádámọ̀ tí ó sì ti wá sáyé. Òun làyájọ́ tí àwọn pè lọ́jọ́ ìbí ẹni. Ó tọ́ kí Pasuma jó. Ó tọ́ kí Pasuma jó, àmọ́ rẹ̀ mọ́ gbàgbé ọpẹ́. Nílànà tí sẹ́ríyà tó bá tẹ̀sí ní wá wò ọmọ alágàlá.
Ọjọ́ tọmọ kẹwàá ẹgbẹ́ kí màmá ẹ̀ kú ewu. Òun máa lọ́jọ́ ńlá tó pé lọ́jọ́ ìbí ẹni. Bó bá ní láyé ká dúpẹ́ fún bí a ti ṣẹ̀dá ẹni. Ọlọ́jọ́ ìbí Aláàjì Pasuma dúpẹ́. Ó sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀ yóò ṣọ̀pọ̀ ọdún ayé.
Àbọ̀rin sún àbọ̀rin jí nílé wa lórí gbẹ̀. Yàǹkà là ń bọ̀rin sún àbọ̀rin jí nílé wa lórí ń gbé. Yorin tó wù lọ́gbà mi ó ṣọmọ òpó rẹ̀rẹ̀. Tó fẹ́ tó ní kù máa mú gọ́gọ́ fi ká ìtì bá fẹ́. Mi jẹ́ kan níbẹ̀ máa yóò bá mú alájà Sọfíà. Òǹgbẹ orin tó ń gbẹ̀mí lọ́kàn lẹ́sẹ̀kẹsẹ̀ ni ó lọ. Tí bá kò dé yáǹkà láti mo bá ń pèdè orin. Yóò ṣe déédéé ń táyé ń fẹ́ wọ́n sì máa kan sára. Ọmọdé kọ́lá kò rí ọjọ́ ìbí láyé. Ká tó ròyún ká tó bímọ wà láyé òjọ́ kan. Ká tó tọ́mọ kó tó dàgbà wà láyé èrè kan. Gbogbo ẹni lóyún kan ló lè fi o. Gbogbo ọmọ sì kan ló ń dúró. Gbogbo ọmọ tó dúró kan ló dàgbà fẹ́yàn lòún bá fẹ́. Ọpẹ́ lákọ̀ọ́kan tó yẹ ká ṣe bírú èyí bá wáyé. Ọmọ Kàdíjà máa dúpẹ́ ó ṣọ̀pọ̀ ọdún. Alábí Ají Pasuma máa dúpẹ́ ó ṣọ̀pọ̀ ọdún láyé.
Ọjọ́ tọmọ kẹwàá ẹgbẹ́ kí màmá ẹ̀ kú ewu. Òun máa lọ́jọ́ ńlá tó pé lọ́jọ́ ìbí ẹni. Bó bá ní ayé ká dúpẹ́ fún bí a ti ṣẹ̀dá ẹni. Ọlọ́jọ́ ìbí Aláàjì Pasuma dúpẹ́. Ó sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀ yóò ṣọ̀pọ̀ ọdún ayé.
Alájà mọ́dínà bàrí tí dé àṣà mi. Alájà mọ́dínà bàrí tí dé àṣà mi. Bíkúndókò ẹ̀pà yóò jẹ́ yóò sì yóò bámbám. Bí ara ló máa rí iṣẹ́ tọ́lọ́run mìíràn ní. Àyà mi gbé mo lè wọ inú ilé orin tán. Àlùdé àpàdé ilé orin lóye wá sí. Ọ̀tá ni ó gbà yìí òpè òní ìkan tí ó gbà. Ilé orin ọgbọ́n aláṣàbí Pọ́jọ́ ìbí ẹni dé. Ọmọ wa ìkókó ọjọ́ òun ó ti dàgbà dúpẹ́ o. Alábí ọjọ́ òun rèé ó ti wá dọ̀gá ńlá. Mo ń gbàdúrà pé Àṣàbí, mo ń gbàdúrà pé kẹ́mi ẹ̀ ṣọ̀pọ̀ ọdún láyé.
Ọjọ́ tọmọ kẹwàá ẹ̀ tán kí màmá ẹ̀ kú ewu. Òun máa lọ́jọ́ ńlá tó pé lọ́jọ́ ìbí ẹni. Bó bá ní láyé ká dúpẹ́ fóbi àti ìṣẹ̀dá ẹni. Ọlọ́jọ́ ìbí Aláàjì Pọ̀sùn máa dúpẹ́. Kò sì tún máa ṣàlẹ̀ ní ẹ̀.